Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, 30 ọjọ́ oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run kórìíra ìyapa. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 12 ẹsẹ̀ 25. Jésù sì mọ ìrònú wọn, ó sì wí fún wọn pé ìjọba kí ìjọba tí ó bá yapa sí ara rẹ̀, a sọ ọ́ di ahoro, ìlúkílùú tàbí ilékílé tí ó bá yapa sí ara rẹ̀ kì yóò dúró. Mátíù orí 12 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Orin Dáfídì orí 143, a ó ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Psalm 133 verses 1 to 3. Kíyèsí, ó dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye lé orí tí ó ṣàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Árónì tí ó sì ṣàn sí etí aṣọ rẹ̀. Bí ìrì Hámónì tí ó ṣàn sórí òkè Síónì, nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún àti ìyè láéláé. Ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ìrì Hámónì tí ó ṣàn sórí òkè Síónì, nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún àti ìyè láéláé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àìmọye ẹsẹ̀ ìwé mímọ́ sọ fún wa gbangba pé Ọlọ́run kórìíra ìyapa. Ó sì fẹ́ràn rẹ̀ nígbà tí àwọn ọmọ rẹ̀ bá wà ní ìṣọ̀kan. Ó sọ nínú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 35 pé nípa fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì ni àwọn ènìyàn yóò fi mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ọlọ́run mú ọ̀rọ̀ ìṣọ̀kan ní kókó tí ó fi sọ pé tí o bá wá sí ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú ọrẹ, tí o sì rántí pé arákùnrin rẹ ní nǹkan sí ọ, o gbọ́dọ̀ kọ́kọ́ lọ kí o bá a làjà kí o tó padà wá fi ọrẹ rẹ sílẹ̀, bí a ti rí nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 23 àti 24. Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ rẹ̀ jẹ́ ọ̀kan nítorí ó mọ̀ pé ohun kékeré ni a lè ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ó mọ̀ pé ní kété tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹyọ kọ̀ọ̀kan, ó máa rọrùn fún èṣù láti rí ọ̀nà wọ agbègbè wa. A ò sì ní lè ṣe nǹkan tó pọ̀ láti dá a dúró. Bí a ti rí nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 12, èyí tó wí pé bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kó lójú, àti okùn oníkọ̀ mẹ́ta kì í yá fàjà. Ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì àti àjọ Kìrìsìtẹ́nì wà ní àgbáyé. Kódà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni a kà sí ẹ̀sìn tó gbajúmọ̀ jùlọ ní àgbáyé. Kí ló wá dé tí àwọn ìjọba àwọn orílẹ̀-èdè kan fi ń ṣe àgbékalẹ̀ àwọn òfin tó ń ṣe lòdì sí Kìrìsìtẹ́nì tí wọ́n sì ń ṣe inúnibíni sí Kìrìsìtẹ́nì? Ìdí gbòógì ni pé ọ̀pọ̀ àwa Kìrìsìtẹ́nì ń gbé ní ìdáwà. Tí a bá parapọ̀ tí a sì pàṣẹ ohun kan, yóò wá sí ìmúṣẹ. Tí a bá lè parapọ̀ kí a sì pinnu láti yí gbogbo àgbáyé padà fún Kristi, a kò lè dá wa dúró. Nígbà tí o bá wo gbogbo àwọn ìgbà tí ìsọjí ti ń wà ní àtijọ́, Ohun kan gbòógì tí ìwọ yóò rí ni pé apá kan ní ara Kìrìsìtẹ́nì wà ní ìṣọ̀kan. Ní yàrá òkè, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn wà ní ọkàn kan, Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀, 3,000 ọkàn ni a gbàlà ní ọjọ́ náà. Bíbélì tún sọ síwájú sí i nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 46 àti ẹsẹ̀ 47 pé àwọn ọmọ ẹ̀yìn wà ní ìṣọ̀kan, àwọn ènìyàn sì ń darapọ̀ mọ́ ìjọ lójoojúmọ́. Wo ìjọ ìbílẹ̀ rẹ, ǹjẹ́ ìṣọ̀kan wà láàárín yín? Wo agbègbè rẹ níbi tí ìjọ rẹ wà. Ǹjẹ́ ìjọ ìbílẹ̀ rẹ ń ṣe papọ̀ pẹ̀lú àwọn ìjọ yòókù ní agbègbè? Tí a bá lè pa ìyàtọ̀ wa tì, kí a sì parapọ̀ láti mọ odi kan lòdì sí èṣù, a ó rí i pé kò sí ohun tí kò ní ṣeé ṣe fún wa. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: gbàdúrà fún gbogbo ìjọ tó wà ní agbègbè àti àpapọ̀ ara Kristi. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 5 àti orí 6. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.